Lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kejìlá ọdún 2025, ìyẹn the 3rd of December 2025, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ẹni tí ó kéde gẹ́gẹ́ bí mínísítà fẹ́tọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Minister for Defence, ìyẹn ajagunfẹ̀yìntì Christopher Musa, ìní wọ́n fòǹtẹ̀lù ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tó wà ní ìlú Àbújá, ìyẹn Nigerian Senate. Ibẹ̀ náà ti fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ṣe àyẹ̀wò àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un. Ẹ rántí wípé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá ọdún 2025, ìyẹn the 30th of November 2025, òní mínísítà ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà Alhaji Abubakar Badaru, tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Jigawa, ìlú máa kọ̀wé fipò sílẹ̀ lójijì gẹ́gẹ́ bí mínísítà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú lẹ́tà tó sì kọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló ti kéde wípé òun fẹ́ lọ mójútó ìlera òun ni òun ṣe kọ̀wé fipò sílẹ̀. Lẹ́yìn eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde ajagunfẹ̀yìntì Christopher Musa, tó jẹ́ olórí gbogbo ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà náà, ìyẹn the immediate past chief of defence staff, ni ó yàn gẹ́gẹ́ bí ẹni tí ó rọ́pò Badaru, tó sì jẹ́ pé ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ, ìní àwọn aṣòfin l'Àbújá ìní wọ́n padà fòǹtẹ̀ lù Christopher Musa gẹ́gẹ́ bí mínísítà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tuntun. Ṣá ò ǹjẹ́ kí nìdí tó fi jẹ́ pé Christopher Musa tí Tinubu ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí olórí gbogbo ọmọ ogun Nàìjíríà láì tí ì póṣù kan ni ló tún sáré yàn gẹ́gẹ́ bí mínísítà? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àṣírí ìdí tí Tinubu fi yan Christopher Musa ó ní bí ó ṣe jẹ́ pé lásìkò tí bàbá náà tó wà nípò olórí gbogbo ọmọ ogun Nàìjíríà, gbogbo ìgbà ni ló ń pariwo, ló ń tú àṣírí àwọn tí wọ́n ń pààyàn kiri lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì máa ń sọ pé òun ò lè máa sanwó fáwọn bandits yan Fúlàní apààyàn láti máa fa àwọn tí wọ́n jí kó sílẹ̀, bí kò ṣe káwọn dojú ìjà kọ wọn, káwọn pa wọ́n. Ètò lòdì sí ń tọ́pọ̀ àwọn alágbára ilẹ̀ Haúsá ń sọ pé ká máa kó fáwọn bandits náà, ká sì máa bá wọn jókòó ṣèpàdé láti bẹ̀ wọ́n. Gbogbo eléyìí la gbọ́ pé ó jẹ́ kí Tinubu yan Christopher Musa. Bẹ́ẹ̀ la gbọ́ pé bí ọkùnrin náà bó tún ṣe jẹ́ Kìrìsìtẹ́nì, a gbọ́ pé ló jẹ́ kí ó tún yàn án láti wá ṣe mínísítà ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ìdí míì tá a gbọ́ pé Tinubu tó tún fi jẹ́ pé Christopher Musa ló yàn gẹ́gẹ́ bí mínísítà ètò ààbò ó ní bí ó ṣe jẹ́ wípé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń lé láti kó sójà wọ Nàìjíríà láti fòpin sí ìfẹ̀míṣòfò àti ìpànìyàn, pàápàá táwọn Kìrìsìtẹ́nì, àwọn náà ni wọ́n tún dúnkòokò mọ́ Tinubu pé kó pààrọ̀ àwọn mínísítà ètò ààbò ẹ̀ láti tún wò bóyá ètò ààbò yóò yí padà. Tá a sì gbọ́ pé gbogbo eléyìí ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó yan Christopher Musa gẹ́gẹ́ bí mínísítà ètò ààbò tuntun orílẹ̀-èdè Nàìjíríà.